Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá jákèjádò àgbáláyé. A tún ti dé bá a ti ń dé. Àwọn ètò tí ó mọ̀ ṣe ọmọ aráyé lóore làwa máa mú wá. Lónìí, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò ni àìsàn kan tí wọ́n pè ní àìsàn kíndìnrín. Àìsàn kíndìnrín, kí ló ń ṣokùnfà rẹ̀? Kí ni àwọn àpẹẹrẹ bí a bá ti fẹ́ mọ̀ ní àìsàn kíndìnrín? Kí ni ọ̀nà àbáyọ? Ǹjẹ́ ó ṣe é tọ́jú nílànà ti ìbílẹ̀, nílànà ti tiwantiwa? Kí ló kọ yín?
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Abíọ́dún Emmanuel, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ LifeMed Herbal Clinic.
Kí ni àìsàn kíndìnrín?
Ẹ ṣé, olótùú. Ìlera ara máa jẹ́ gbogbo wa.
Àmín.
A ní fi àìsàn, a ní fi lògbà.
Àmín.
Àìsàn kíndìnrín, ó jẹ́ ìkan lára ẹ̀yà ara tí ó jẹ́ pé inú ló wà. Òun ni ó wà fún kíkó àwọn ìdọ̀tí inú ẹ̀jẹ̀, kíkó jọ láti lè jẹ́ kí ó dà síta kó má bàa lè ṣe àkóbá fún ara wa. Ó tún wà fún tí kíndìnrín tó bá ṣiṣẹ́ dáadáa, ó wà fún láti regulate, I mean, láti máa bá ẹ̀jẹ̀ wa, láti regulate blood pressure wa. So ó tún wà fún gbogbo ìlera ara wa. Níwọ̀n ìgbà tí kíndìnrín wa tó bá pé, immune wa, ó máa ń jẹ́ kí ó ní agbára sí i. But tí kíndìnrín tó bá ti lè ní ìpalára díẹ̀, gbogbo nǹkan tí a ń sọ yìí, òun ló máa di àwátì nínú àgọ́ ara, olótùú.
Ó dáa, bí èèyàn bá wá ní àìsàn kíndìnrín tàbí kéèyàn ó tó ní, kí ni àwọn àpẹẹrẹ tí yóò kọ́kọ́ mọ́ farahàn?
Ẹ ṣé, olótùú. Alákọ̀ọ́kọ́, ẹni tí kíndìnrín ẹ̀ tí ó bá fẹ́ ní tó ti ń ní ìpalára, àìlètọ̀ á fẹ́ máa ní ara díẹ̀díẹ̀, because gbogbo àwọn ìdọ̀tí inú ẹ̀jẹ̀ tí kíndìnrín yẹn tí ó máa ń flush away, tó bá ti ń dúró ní ara, alákọ̀ọ́kọ́, àìlètọ̀ á di ìpalára fún irú ẹni bẹ́ẹ̀. Ìkejì ní pé ẹsẹ̀ á ṣe bíi pé ó ń wú, gbogbo ara á ṣe bíi pé ó ń wú, ikùn á ṣe bíi pé ó ń rejọ. So irú àwọn àpẹẹrẹ báyìí, òun ni àpẹẹrẹ fún ẹni tí kíndìnrín ẹ̀ tó bá fẹ́ ti máa ní ìyọlẹ́nu. Àwọn ìmíì lára àpẹẹrẹ ni pé tí ẹni yẹn bá tọ̀, ìtọ̀ ẹ̀ á máa rùn, á wá máa wó. Lóòótọ́, àwọn bàbá wa ní tá bá tọ̀ sí ojú kan, òun ló máa ń jẹ́ kí ó hó. But tó bá ti ń dé level yìí pé kíndìnrín ó ti ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́, ìtọ̀ yẹn á wá bẹ̀rẹ̀ sí máa rùn, á wá colour tó tún wá máa jẹ́, á wá jẹ́ yellow brown. It won't be yellow, á jẹ́ yellow, a little bit brownish. So gbogbo àwọn àpẹẹrẹ tí ẹni tí kíndìnrín ẹ̀ tó bá ti ń ní ìpalára tá a máa máa rí nìyẹn, olótùú.
Ó dáa, bí èèyàn bá fẹ́ wá tọ́jú àìsàn kíndìnrín, ẹ lẹ́ mọ̀ nípa ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, olótùú.
Ẹ ló dá yín lójú?
Bẹ́ẹ̀ ni, olótùú.
Ẹ ṣàlàyé.
Ẹ ṣé. Nǹkan mẹ́ta sí mẹ́rin ni a fi ń wo kíndìnrín. Alákọ̀ọ́kọ́, òun ni ewé tẹ́ ń wò lọ́wọ́ mi.
Ewé yìí?
Yes.
Kí lorúkọ ewé yẹn?
Òun ni àwọn bàbá wa, òun ni wọ́n ń pè ní ẹ̀fọ́ yánrin.
Ẹ̀fọ́ yánrin.
Yánrin.
Ẹ̀fọ́ yánrin.
Bẹ́ẹ̀ ni.
Mò ń gbọ́ yín. Kí làwọn eléèbó ń pè é?
Dandelion ni wọ́n ń Yes.
Dandelion, dandelion. Mò ń gbọ́ yín.
Ìkejì tún ní ewé eléyìí, òun ni wọ́n ń pè ní gbojo.
Ewé gbojo.
Bẹ́ẹ̀ ni.
Ṣó ní èdè èbó?
Àwọn míì tún ń pè ní méje méje.
Àwọn kan ń pè ní méje méje.
Méje méje. Òyìnbó ẹ̀ ní king of bitter.
King of bitter.
Of bitter.
Ó korò ni.
Ó korò jogbo.
Mò ń gbọ́ yín.
Ló ṣe pè ní gbojo.
Gbojo.
Àti tí a bá Gbojo, gbojo, Gbojo.
Gbojo tàbí jogbo, ewé jogbo. Oh, ewé gbojo. Mò ń gbọ́ yín.
So àti ewé igi osùn.
Igi osùn.
Ewé igi osùn. Ṣe rí, olótùú, tá a bá rí mẹ́ta yẹn, ọ̀nà mẹ́ta la lè fi ṣe ìpèsè fún. A lè ṣe é gẹ́gẹ́ bíi ti àgbo, a lè sa ká sọ́ di powder ká.
Ká máa fi mu ògì. A tún lè ṣe é ká sọ di powder, ká capsule ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ń ṣe nílé iṣẹ́ titi wa. Àwa ti ṣe àti capsule tí ó ti wà formally, tí ó jẹ́ pé a ṣe yẹn láti lè regulate dosage so that kò ní sí àlòjù, àbí a tún lò ó, ó tún máa ní àgọ́ ara tí àlòjù tún lè fà sí àgọ́ ara tí ó máa fà. So gbogbo àwọn nǹkan tí a ti ṣe nìyẹn. Àníwọ̀nba ewé bíi mẹ́ta tí mo dẹ̀ sọ yẹn, olótù, tá bá ní káka mí ní méjì mẹ́ta, mo lè ka more than 20 tí a ti fi nǹkan tí a sọ síta lọ́fẹ̀ẹ́ fún àwọn ènìyàn fún ẹ̀bùn ọdún tí a sọ fún yìí. Tí kíndìnrín èèyàn bá ń yọnu, yálà ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ti fẹ́ lọ gba dialysis ni, àbí ó ti dé the last stage ni, níwọ̀n ìgbà tí ẹni yẹn bá ṣì wà tẹ́mi ò tí ì kúrò lára ẹ̀, olótùú, tó bá ń ṣe nǹkan tí a sọ yìí, láàárín oṣù 3, kíndìnrín ẹ̀ á gba ìmúláradá.
Kíndìnrín rẹ̀ ó gba ìmúláradá.
Á gba ìmúláradá.
Láàárín oṣù 3.
Láàárín oṣù 3.
Yẹn ni pé ìtọ́jú kíndìnrín dá yín lójú.
Bẹ́ẹ̀ ni, olótùú.
Ẹ ti tọ́jú àwọn èèyàn tó ní kíndìnrín báyìí, yóò tó bí mélòó?
Ah, olótùú, á ti lé ní 20.
Àwọn èèyàn máa ń kàn sí yín?
Bẹ́ẹ̀ ni, olótùú.
Ẹ ṣàlàyé díẹ̀ sí i.
Yà, ìkan lára àwọn tí a tọ́jú, ó ti ní àìsàn yìí, ó ti ń lọ síbi 3, 4, 5 years according to, tó jẹ́ pé even ló dárúkọ àwọn ilé ìwòsàn tó lórúkọ tó lórúkọ, tó ti lọ da oríṣiríṣi owó tó ti dà á kalẹ̀. Ètò wa náà lórí program Lórí ìkànnì yìí, tó kàn sí wa, tó ṣàlàyé, a dẹ̀ sọ fún yín pé ok, nǹkan tá a máa ṣe ní, nǹkan tá a máa ṣe ní.
lórí ìkànnì yìí.
Ó lóun ò lè rí àwọn ewé yẹn, pé ká bá òun ṣe é. A ṣe é. Ìyàlẹ́nu ní pé, olótùú, láàárín oṣù bíi mélòó kan, kíndìnrín ẹ̀ máa gba ìmúláradá. A ti rí ẹni tí ó jẹ́ pé wọ́n fẹ́ ṣe transplant fún, pé wọ́n máa ṣe pàṣípààrọ̀ kíndìnrín ẹ̀, tí ó jẹ́ pé ìkan tó ti rẹ̀, because kíndìnrín méjìlá ní, ìkan tó ti rẹ̀, tó bá jẹ́ pé èyí tó rẹ̀ nínú méjèèjì yẹn ò tètè ní àbójútó, á pa. Tẹ́rù bá ti pọ̀ lórí ìkan tó kù, ó di dandan kó pa lára. But tó bá sì jẹ́ pé ó pa ìkan lára tí kejì ò tí ì ní ìpalára kọjá bó ṣe yẹ lọ, èyí tó pa lára yẹn, olótùú, nípa ewé àti egbò, á sọjí padà, tó dẹ̀ tó máa di tó máa wúlò fún ẹni tí kíndìnrín ẹ̀ ní ìyọnu.
Mo rí i wípé ewé tẹ́ ẹ mú lọ́wọ́ yìí, ẹ pè ní ewé gbojo, eléyìí ẹ pè ní ẹ̀fọ́ Yánrin.
yánrin.
Ẹni ó lè wo àìsàn kíndìnrín, èèyàn lè ṣe fúnra rẹ̀ ni àbí?
Bẹ́ẹ̀ ni, olótùú, ẹ lè ṣe. Ẹni tó bá fẹ́ ṣe, tó bá dẹ̀ wá jẹ́ pé ẹ fẹ́ kí a bá yín ṣe, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ.
Ẹ mọ báyọ̀ ń ṣe?
A máa ń bá yàn ṣe.
Ṣé ẹ lọ lúbúlúbú ni àbí bò ni?
A ti ṣe sí powder tàbí sí capsule.
Oh, Ẹ ti ṣe sí capsule.
Ó ti wà well regulated. Bẹ́ẹ̀ ni, olótùú.
Ẹ ti sọ di kóró.
Bẹ́ẹ̀ ni, olótùú.
Tó túmọ̀ sí pé kò síbi tẹ́ ẹ lè kó lọ.
Kò síbi tí a lè kó lọ.
Àwọn tí wọ́n wà ní ọ̀nà jíjìn ńkọ́, tí wọ́n bá fẹ́ rí i, bóyá àwọn tó wà ní òkèèrè?
Wọ́n lè kàn sí wọn, olótùú. Kò síbi tí a kì í send sí. Canada ní, America ní, London ní, bí Australia ṣe jìnnà tó, olótùú, wọ́n ń kàn sí wa, a dẹ̀ ń sa, à ń fi oògùn ránṣẹ́ sí wọn.
Tó jẹ́ pé àwọn yóò padà wá dúpẹ́ pé ẹ ṣe é ṣe pé bóyá àtúrò àwọn kan mọ̀ pé àlámbà ni, irọ́ ló wà ńbẹ̀, Yorùbá level ni, àbí?
Bẹ́ẹ̀ ni, olótùú. Mo máa ń dáṣà kan, olótùú. Oògùn tí èèyàn bá lò láàárín ọjọ́ 3 tí ò rí pa ẹ̀, kò ṣiṣẹ́.
Oògùn téèyàn bá ń lò láàárín ọjọ́ 3 téèyàn ò rí ipa rẹ̀, kò ṣiṣẹ́.
láàárín Má jẹ́ àwòlẹ̀ tán ara wa. Níbi tí Ọlọ́run pọ́n ewé àti egbò tó pọ́n lé, tó fún lágbára tó, kò sí bí ẹ ṣe lè gbé. Bí mo ṣe ń sọ́ǹsì wípé ẹni yẹn o, ó rà á àbí a bá ṣe ni, láàárín ọjọ́ 3 tí ò bá ti rí ipa ẹ̀, mi ò sọ pé láàárín ọjọ́ 3 yẹn ló máa tọ́jú ẹ̀ pátápátá, but láàárín ọjọ́ 3 tí ò bá ti rí ipa ẹ̀, olóòtú, kò ṣiṣẹ́ ni. So nǹkan
Láàárín ọjọ́ 3 tí ò bá rí ipa rẹ̀, kò ṣiṣẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, olóòtú. So nǹkan tí mo ń sọ, nǹkan tí a ti gbé yẹ̀wò, tí a ti lò, tí a dẹ̀ ti mọ ipa tó ń kó nínú àgọ́ ara àwọn tí ó ní kíndìnrín ìṣòro ni.
Nígbà míì, wọ́n á ní wọ́n fẹ́ tọ́jú kíndìnrín, wọ́n á ní kí wọ́n lọ rèé pààrọ̀ ẹyọ kan fún kan. Ṣé Ìtọ́jú nílànà ìbílẹ̀ òun náà gba pé kí wọ́n pààrọ̀ kan sí kan, àbí bó ṣe ti bàjẹ́ yẹn wọ́n ó yọ kúrò kan tó fi ti ìbílẹ̀ tọ́jú rẹ̀, àbí wọ́n mọ̀ lo àgbo ìbílẹ̀ bẹ́ẹ̀ yóò sì dá padà?
Wọ́n á máa lo àgbo ìbílẹ̀ bẹ́ẹ̀, á sì dá padà ní, olótùú.
Ìyẹn oògùn ìbílẹ̀.
Bẹ́ẹ̀ ni, olótùú. Ẹ jẹ́ ká wò ó fún àpẹẹrẹ. Ẹni tí a ti rí, ẹni tí ó ní jàǹbá mọ́tò tí eegun ní ẹsẹ̀ ẹ̀ wó tó fọ́ pátápátá, tí nílànà ti òyìnbó tán ti sọ wípé wọ́n máa gé, ṣùgbọ́n nílànà tiwantiwa tí a dẹ̀ fi ewé àti egbò tí egungun yìí tó tún padà bọ́ sípò without any deformity. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni titi kíndìnrín ṣe rí. Kò sí bó ṣe lè wù kó bàjẹ́ tó, ní ìwọ̀n ìgbà tí ẹni yẹn bá ṣì wà láyé tí ò tíì kú, olótùú, ewé àti egbò á revive tó jẹ́ pé ó tún máa padà bọ́ sípò.
Ó dáa, lọ́rọ̀ kan ṣá, ẹ lè tọ́jú àìsàn kíndìnrín.
Bẹ́ẹ̀ ni, olótùú.
Kí lẹ pe orúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Ọ̀gbẹ́ni Abíọ́dún Emmanuel, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ LifeMed Herbal Clinic.
Nọ́mbà ìbánisọ̀rọ̀ yín kọ́?
Ẹ lè pè wá sí orí ẹ̀rọ wa 07031371801, 07031371801.
Ṣé lórí WhatsApp náà?
Òun náà ní WhatsApp wa. Tẹ́ bá fẹ́ pè náà, òun ni, but mo gba àwọn ènìyàn wa níyànjú pé kí wọ́n send message sí wa lórí WhatsApp.
Béèyàn bá ti ń rí àwọn àpẹẹrẹ pé ẹsẹ̀ èèyàn wú, èèyàn rí àpẹẹrẹ wípé bí ikùn ń dùn ní lọ́wọ́ ọ̀tún nísàlẹ̀, ó ń gbóná, àwọn àpẹẹrẹ yẹ kéèyàn tètè máa múra sí i.
ó ń gbóná lọ́wọ́ nísàlẹ̀. Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, olótùú.
Béèyàn bá rí pé èèyàn tó
bá tọ̀, títọ̀ di pé ó ń rùn kọjá bó ṣe yẹ lọ, fẹ́ nítọ̀hún yá múra sí.
Àwọn kan ní béèyàn bá ń tọ̀ lemọ́lemọ́ ṣúrẹ́ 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 ńkọ́, àbí títọ̀ nira láti tọ̀?
Bí mo ṣe sọ láti ìbẹ̀rẹ̀, kí èèyàn máa tọ̀ ṣúẹ́ṣúẹ́ṣúẹ́, nǹkan kan ló máa ń fà á. Nǹkan tó dẹ̀ máa ń fà á pọ̀. Kíndìnrín lè fà á, diabetes lè fà á, and diabetes yìí dẹ̀ ní ó máa ń ba kíndìnrín jẹ́ tó bá ti pẹ́ lára. Wọ́n tún rí lára àwọn oògùn tí a máa ń lò tó máa ń dá infection sí ara. Infection tó bá tún wá pẹ́ lára again pẹ̀lú àwọn wrong medication tí a ń lò, ó tún máa ba kíndìnrín jẹ́.
Ó dáa tọ́, ẹ pé nọ́mbà yín lẹ́ẹ̀kan sí i.
07031371801.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí i.
07031371801.